Níṣẹ́ ni ọ̀rọ̀ náà ló mà tún di àríyànjiyàn láàrin àwọn ọmọ Yorùbá nígbà tí àwọn ọmọ Yorùbá kan ń sọ tó sì ń ké sí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé àkọ́kọ́, wípé ó yẹ kí kábíyèsí kó gba oyè máyégún ilẹ̀ Yorùbá lọ́wọ́ ẹni tó di ipò náà mú, yún gbajúgbajà àgbà olórin fújì ní Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí ó gbayé mọ̀ sí K1 The Ultimate, lórí ìwà tí bàbá náà hù ní pápákọ̀ òfurufú ìlú Àbújá ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá yìí, tí í ṣe ọjọ́ 5 nínú oṣù kẹjọ ọdún 2025, ìyẹn the 5th of August 2025, ìní gọ́ngọ́ sọ tí akutuku nígbà tí Alhaji Wasiu Ayinde tó fẹ́ kúrò ní ìlú Àbújá máa bọ̀ sí ìlú Èkó, tó sì lọ wọ ọkọ̀ òfurufú iléeṣẹ́ ValueJet tó jẹ́ ti gbajúgbajà oníṣòwò ilẹ̀ Ìjẹ̀bú ni Ọ̀gbẹ́ni Kúnlé Ṣónámẹ̀. Ṣùgbọ́n nígbà tí Wasiu Ayinde tó fẹ́ wọnú ọkọ̀ òfurufú, níṣe ni àwọn òṣìṣẹ́ náà ní kò lè gbé ike omi ńlá tó gbé dání lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Wasiu Ayinde yarí pé òun yóò gbé ike omi náà wọlé, ṣùgbọ́n táwọn yẹn sọ fún pé ọtí ló wà níbẹ̀ àti pé ìwọ ni wọn lè gbé ọtí wọnú ọkọ̀ òfurufú tó fẹ́ lọ máa ṣiṣẹ́. Ọ̀rọ̀ yìí ló máa di wàhálà tí wọ́n ní Wasiu Ayinde da ọtí sí àwọn òṣìṣẹ́ náà lójú pẹ̀lú ìbínú. Nígbà táwọn èèyàn sì ní òní wọlé, níṣe ni bàbá náà ló lọ dúró síwájú ẹ̀rọ̀pílẹ̀nì tó takú síbẹ̀ pé kò ní gbéra. Ṣùgbọ́n níṣe ni ẹni tó wa ọkọ̀ òfurufú náà, yun pílọ̀tì, lòún fìbínú gbéra, tó sì kú díẹ̀ kí abẹ̀bẹ̀ yun fan ara ọkọ̀ òfurufú náà kó bẹ́ẹ̀ lórí dànù ní pápákọ̀ òfurufú. Ọ̀rọ̀ yìí ló di wàhálà tí wọ́n fẹ̀sùn kan Wasiu Ayinde pé ìwà tó wù ó tako òfin pé èèyàn gbọ́dọ̀ máa lọ dá ẹ̀rọ̀pílẹ̀nì tó fẹ́ gbéra lọ́nà, tó sì jẹ́ pé nítorí ẹ̀ náà ti fi òfin oṣù 6 dé ìpè kò nílè wọ ọkọ̀ òfurufú fóṣù 6. Lóòótọ́, Alhaji Wasiu Ayinde ó ti bọ́ síta, ó ti ṣe fídíò, ó ti tọrọ àforíjìn wípé kí gbogbo ọmọ Nàìjíríà, àwọn olólùfẹ́ òun, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn tọ́rọ̀ kọ̀ọ̀kan foríjì òun. Ṣùgbọ́n ní báyìí, níṣe ni àwọn ọmọ Yorùbá ni wọ́n mà tún ti bẹ̀rẹ̀ àríyànjiyàn tuntun, pàápàá lórí ẹ̀rọ ayélujára, lórí ìwà tí Alhaji Wasiu Ayinde hù. Níṣe ni àwọn kan nínú wọn sọ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọlúwàbí tí Yorùbá jẹ́, wọn ló lẹ́tọ̀ọ́, ó sì yẹ kí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, kó gba oyè máyégún ilẹ̀ Yorùbá lọ́wọ́ Alhaji Wasiu Ayinde. Wọ́n ní ìwà tí bàbá náà hù ó fi hàn wípé ẹni tó jẹ́ máyégún ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ hùwà bẹ́ẹ̀, nítorí pé gbogbo ọ̀ràn Yorùbá ló dójú tì. Ṣùgbọ́n àwọn míì, àwọn òfojú míì wọ́n wo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí o. Wọ́n ní kò sẹ́ni tí ò lè ṣàìṣe láyè. Wọ́n ní ta ló kọjá àṣìṣe? Wọ́n ní tí Alhaji Wasiu Ayinde ṣe kò tí ì tó kí wọ́n gba oyè ńlá bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, nítorí pé àṣìṣe ni, àti pé wọ́n jẹ́ kó di mọ̀ pé ńgbà tó tiẹ̀ tó ti tọrọ àforíjì, kò nílò kálàáfin Ọ̀yọ́ kó tó ṣẹ̀ṣẹ̀ máa gba oyè máyégún lọ́wọ́ Wasiu Ayinde.